Aquas on the mix.
Ànábì ló dára jù tí kò sẹ́nìkan tó dára tó mọ́. Ìfẹ́ tí mo ní sí yóò máa pọ̀ gan, ó kọjá àfiwé. Ọlọ́run wá ṣàánú mi, jẹ́ kí n tẹ̀lé Muhammad dalẹ̀. Torí pé láyé lọ́run Ànábì Muhammad yàtọ̀ sẹ́ni gbogbo.
Òbí mi ló dára jù, mi ò rẹ́nìkan tó dára tó wọn mọ́. Ìfẹ́ tí mo ní sí wọn ó máa pọ̀ kọjá àfiwé. Ọlọ́run wá ṣàánú mi kí n lè tọ́jú òbí mi bí ṣe ń fẹ́. Torí pé láyé lọ́run ìfẹ́ òbí mi yàtọ̀ sẹ́ni gbogbo.
Ẹgbọ́n náà, ta ló dára jù nínú gbogbo ẹ̀dá tọ́lọ́hun dá? Lọ́dọ̀ tèmi Muhammad ni, àní Sárọ̀sùlù ni, bàbá Fátímọ́ta ni, ọmọ Aminatu ni, pẹ̀lú ìdí tó sì gbámú ṣe ní àtọ́rí ẹ̀dá ẹ̀dọ́rùn ṣáni Muhammad aṣíwájú ayé. Ó tóbi gan kò lábàwọ́n, omi ò tẹ̀rí nǹkan tí mo lè fi wé. Ànábì ó mà tóbi gan kò lábàwọ́n, omi ò tẹ̀rí nǹkan tí mo lè fi wé. Ó wá ń ṣe mí kàyéfì páwọn kan fòbí wé òjíṣẹ́ ńlá. Ó yàtọ̀ sáláìmọ̀ kan ó tán fomi wérú pẹ̀ lásán.
Yóò sọ̀pọ̀ ní kàyéfì tèmi èmi bí mo ṣe sọ pé òbí mi ló dára jù. Pé òbí mi ló dára jù ẹnikẹ́ni lọ́rọ̀ àṣìṣọ kọ́. Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gà ló ń sọ pé ṣàròyé lásán. Yóò jọ ọbẹ̀ lójú ọ̀pọ̀ o. Ṣé ń gbọ́? Yóò jọ ọbẹ̀ lójú ọ̀pọ̀. Ẹ tẹ̀lé mi lọ́kẹ́ gbọ́ àgbọ́yé.
Ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí ó ṣe fẹ́ gbọ́.
Ọ̀rọ̀ ìgbọ̀ngbọ̀n Ànábì tóbi púpọ̀, bẹ́ẹ̀ ló jẹ́ ní ó ṣe ta lọ́pọ̀. Ọ̀rọ̀ Kùránì lámì àlọ́ pẹ̀lú àdìsí ọ̀rọ̀ Muhammad. Ọlọ́run ó tọ́ wa sọ́nà kó bá wa ṣàlékún àgbọ́yé.
Àfábìntín láyé
Wisdom producer ẹlẹ́sìn.
Ọ̀rọ̀ yìí máa tóbi gan
tí ó yẹ kéèyàn ó fi síbi kan.
Ẹni Ọlọ́run pọ́nlé
làwọn méjèèjì tẹjọ́ ń jiyàn sí ọ.
Ọlá tọ́lọ́run dá
Muhammadu aláyé lọ́run.
Ló fà tí wọ́n fi ń ní.
Muhammadu ló dára jù gan.
Bọ́lọ́run ṣe póbi lé
ni wọ́n fi sọ pé àwọn òbí ẹni.
Ó dáná ẹjọ́ rí wí
pẹ̀lú ìdí tó múnádóko.
Álímù lè gbọ́ ibi
Pàṣádà àti ṣálọ̀ lọ́run.
Òun ló ní mọ́tò fojú wọn
pẹ̀lú ìmọ̀ tó ń bẹ lẹ́kọ̀ọ́rọ́.
La ìlímọ̀ lànà Ọlọ́run
ìlàmọ́ àlàmútàná.
Èmi ò mọ kankan o Ọlọ́run, èmi ò mọ kankan.
Ẹjọ́ tó kó wá yìí ó jẹ́ agbára lọ.
Ọlọ́run tọ́ mi sọ́nà,
ìdáyà rẹ̀ ló ṣe kókó gan.
A máa sún ẹjọ́ síwájú
sínú ọjọ́ tó lápọ̀nlé gan. Ìyẹn lọ́jọ́ Jímọ̀ láago